Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ojú ń dùn wọ́n ni.
Omi òjì sòrò. Omi òjì sòrò.
Mayegun General. Okay.
Gbẹ́sẹ̀. Gbẹ́sẹ̀. Gbẹ́sẹ̀.
Okay. Ẹ́ òun yẹn, òun yẹn, òun yẹn. Òun yẹn. Ọ̀rọ̀ olóko ló sọ̀rọ̀ ológo.
Mo má bàa bá wọn, ó fi kọ́kọ́rọ́ pamọ́. Ó fi kọ́kọ́rọ́ pamọ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.